Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá, ògbóǹtarìgì àgbà, Bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá, former governor Ọ̀ṣun State, Rauf Arẹ́gbẹ́ṣọlá, sínú ẹgbẹ́ APC tẹ́ ẹ wà ló jẹ́ kọ́pọlọ yín dorí kodò ni? Àbí kò lè jẹ́ ẹgbẹ́ ìmùlẹ̀ tẹ́ ẹ wà ló jẹ́ kọ́pọlọ yín dorí kodò? Nítorí pé kò sí ọmọ tó ń bẹ nínú ẹgbẹ́ ìmùlẹ̀ tó ń hùwà ọ̀dàlẹ̀. Ẹ̀dẹ̀ náà ń ṣàwò, ẹ̀dẹ̀ náà mọ Ọ̀ṣun ní, ẹ̀dẹ̀ náà mọ Yorùbá ní. Bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá, ṣé ẹ ti mú nǹkan kẹ́ tó jáde pé gbogbo ọmọ Yorùbá ló pònú ni? Àbí ṣé ń ṣe pé wọ́n ti tọ́jú yín rí ní psychiatric hospital rárá? Bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá, mo rò pé wọ́n máa ń sọ pé ibi ọgbọ́n náà ti ń bá gbà ni. Èmi mọ̀ pé àwọn àgbà kan wà tó tún jẹ́ bàbá ńlá òpònú o. Yé nínú àwọn tá a nífẹ̀ẹ́, tá a ń wo gẹ́gẹ́ bí aṣáájú ni wọ Rauf Arẹ́gbẹ́ṣọlá wà. Mo rí pé àwọn èèyàn ń bẹ̀rù yín, wọ́n ní ẹ lágbára. Mo rí pé àwọn èèyàn ń bẹ̀rù yín, wọ́n ní ẹ lóògùn. Mo rí pé àwọn èèyàn bẹ̀rù yín, wọ́n ní ah, Rauf Arẹ́gbẹ́ṣọlá kọjá bẹ́ẹ̀, má jà sọ̀rọ̀. Mọ̀mọ́ wá wò ó pé ó ti pẹ́ tẹ́ ti ń pagbá ẹ lè pawó, tẹ́ bá dẹ̀ wá pawó, ẹ lè dáwó. Rauf Arẹ́gbẹ́ṣọlá, ẹ máa kọjá àyè yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ ní gbangba yẹn o. Ǹjẹ́ mo tiẹ̀ mo máa ń gbọ́ pé wọ́n sọ pé agbe ló laró ni. Mo máa ń gbọ́ tó sọ pé àlùkò ló losùn, ìwó nílé odídẹrẹ́. Àá, kí ló odídẹrẹ́ ń wá lọlẹ̀ Haúsá? Odídẹrẹ́ ti kọjá àyè ẹ̀. Màá wá bẹ ọlọ́mi tí jẹun epo mi ti jẹun iyọ̀. Ìgbà tẹ́ ti sọ̀rọ̀ yẹn, mo sáré gba àwọn àwẹ̀ kan fẹ́rẹ́fẹ́. Mo bẹ́lẹ̀ dùmọ̀rì sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá, ó gbòmìnira wa fún wa, torí pé òmìnira tẹ́ fi ń kàn wá, ó ní wá lára. Rauf Arẹ́gbẹ́ṣọlá o, ẹni yìí ní yín tẹ́lẹ̀, iyì yín ti wọ́ mi dànù látẹ̀ní lọ. Wo tí gbogbo àwọn èèyàn bá ní sọ̀rọ̀, èmi Saheed Ire máa sọ̀rọ̀, nítorí pé kí ni? Ọlọ́run àwọlá omi Ọ̀ṣun tèmi àti ẹjọ́ mu. Ọmọ Ọ̀ṣun ni mí, ọmọ Ọ̀ṣun dẹ̀ lẹ́yìn náà, ọ̀dàlẹ̀ ọmọ Ọ̀ṣun lẹ́yìn mi rò pé ọmọ ọkọ Ọ̀ṣun lẹ́yìn. Tó bá jẹ́ pé ọmọ ọkọ Ọ̀ṣun ni ẹni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ẹ ní bọ́ síta ní gbangba kẹ́ sọ̀sọ́kùsọ ọ̀rọ̀ yẹn jáde. Àwọn èèyàn máa bẹ̀rù yín pọ̀ gan. Irú àwo wo lẹ́wà? Irú ẹgbẹ́ oníṣègùn wo lẹ́wà tẹ́ wá jáde tẹ́ sọ̀sọ́kùsọ lẹ́nu? Ọlọ́run àwọlá ilẹ̀ Yorùbá, Ọlọ́run àwọlá àwọn adániwáyé. Ilẹ̀ ti mú ẹ, Rauf Arẹ́gbẹ́ṣọlá. Gbogbo oògùn tó bá wù kó máa ṣe nílẹ̀ Yorùbá kò tún jẹ́ mọ́. Ṣé wá rí òpònú tẹ́ pé àwa ọmọ Yorùbá lórí pé wọ́n jí wa lọ́mọ gbé, à ń pariwo pé a fẹ́ òmìnira. Wọ́n pa wá, à ń pariwo pé a fẹ́ òmìnira. Ẹ ti bọ́dà wa, à ń pariwo pé a fẹ́ òmìnira. Ẹ ń fìyà jẹ wá, à ń pariwo pé a fẹ́ òmìnira. Ẹ̀yin wá jáde wá pè wá ní òpònú. Látẹ̀yìn lọ, gbogbo nǹkan tó ń mí nínú ayé yín, gbogbo nǹkan tó ń jẹ́ ìran yín tí tó fi dórí ọmọ tẹ́ bí, wọ́n ti dìran òpònú látẹ̀yìn lọ. Ó ti di ègún fún ìran wọ Rauf Arẹ́gbẹ́ṣọlá láti èní lọ. Gbogbo nǹkan kí nǹkan, gbogbo nǹkan kí nǹkan tí ìbáwù kẹ́ ní, gbogbo nǹkan kí nǹkan tí ìbáwù kẹ́ ní, wọ́n ti dìran òpònú láti èní lọ. Ọlọ́àwọlá ilẹ̀ tó mọ́ lẹ́ni, àwọn tó láyé lẹ́ni, àwọn tó ń sagbára lọ́wọ́ lẹ́ni, àwọn tó ń fẹ́ kó dá lẹ́ni, orí ọmọdé lẹ́ni, orí àgbààgbà lẹ́ni. Ìwọ Rauf Arẹ́gbẹ́ṣọlá, ìran yín ti dìran òpònú bẹ́ẹ̀ ṣe wí yẹn o. Kí ló dé tẹ́ wá torí nǹkan tẹ́ máa jẹ tọpọlọ yín wá dàrú, tẹ́ torí nǹkan tẹ́ máa jẹ tí táyé yín wá bàjẹ́? Àwọn ọ̀gá àwọn Haúsá, wọ́n ń tì wọ́n lẹ́yìn, wọ́n ní kó máa lọ, àwọn ń wẹ̀yìn wọn, kò séwu, wọ́n kó gbogbo ẹ̀ fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá àgbàyà, ẹ̀yin ọmọ Yorùbá ìkà, ẹ̀yin ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, ẹ wá padà lẹ́yìn wa. Ẹ dẹ̀ ń sọ pé ẹjọ́ lórí fún wa. Àṣẹ olórí irọ́ ni, àṣẹ olórí ìkà ni. Mo mọ̀ pé bàbá wa Sunday Igboho ní reply yín. Mo mọ̀, torí pé wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yẹn tún di case kan, má tún máa sọ pé bàbá sọ pé bàbá sọ àwo. Ẹ máa wo gbogbo bí Gani Adams ṣe ṣe náà. Eléyìí tó yẹ kẹ́ fi tiwa lẹ́yìn, ẹjọ́ lẹ́ ń rò, agbára pé proudness pé ẹ lóògùn, ẹ lóògùn, ẹ nígbà ẹ láwo lẹ́ ń rò lórí social media. Kí ni nǹkan tá a fẹ́ kẹ́ ṣe láti jàjà òmìnira ẹ̀ fún wa? Ìwọ Rauf Arẹ́gbẹ́ṣọlá, ẹ tún dìde, ẹ tún ní àyàláyà, ẹ tún ní àyàláyà, ẹ tún dìde láti pe ọmọ Yorùbá lópò nítorí pé a sọ pé àfẹ́ Nàìjíríà mọ́. Ah, ó mà ṣe o. Ṣómi ò ti wá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí? Ǹjẹ́ bẹ́ẹ̀ náà ni mo tún gbọ́ tó ń sọ pé wọ́n fẹ́ rán wèrè kan wá sínú ilé mi kó wá pa mí. Wàláì, mò ń bẹ nílé, mo fi àlùkùrán tẹ́lẹ̀rí, mò ń bẹ nílé mi, lóògùn mi lágbára o. Àmọ́ ìwọ tán bá rán wá, táwa ń jàjà kó dáa, tí wọ́n ń jàjà kó bàjẹ́, kó o tó dọ́dọ̀ mi, nǹkan tó dánú ayé àti bẹ̀ sí ní bàjẹ́. Ìwọ tán bá rán wá ṣe mí níkà, tó bá tún padà wá débí náà, o máa bàjẹ́ kó o tó o tiẹ̀ wá ní lọ ní bọ̀. Rántí o, tó bá ń bọ̀ láti wá ṣe mí níkà, rántí láti dágbére ilé o, kó o dẹ̀ sọ gbogbo nǹkan tó ní ní dúkìá fáwọn ẹbí ẹ̀ tó bá ní, torí pé ó ṣeé ṣe kó o lọ, kó o wá, kó o má padà lọ láyọ̀ àtàlàfíà o, torí pé ìkàlẹ̀ yín èèyàn yé. Ṣó yẹ kó tiẹ̀ tún ní ọmọ Yorùbá kan tó máa ṣe àtakò ládùúrò ẹ̀mí ọmọ Yorùbá tó ti sọnù? Ìwà kò kàn mí, kò kàn mí, ẹ̀dẹ̀ sí ń wùwà ọmọ àlè yìí náà. Orí mátà bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá ni mo wà. Bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá, ẹ̀ máa kọjá àyè yín o. Lóòótọ́, ìdákẹ́sàn, torí pé silent is the best for a fool, but I will not silent. Me, Saheed Ire, I will not silent, because tẹ́ ẹ bá notice bí ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn, rí pé àwọn èèyàn dákẹ́, wọn tún hail yín mọ́. Wọ́n ti rí pé ẹ̀yin gangan fúnra yín ni bàbá ńlá òpònú. Bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá, ilẹ̀ Ọ̀ṣun máa béèrè lọ́wọ́ yín, àwọn tó láyé máa béèrè lọ́wọ́ yín.
Oòduà máa béèrè lọ́wọ́ yín o. Gbogbo owó tẹ́ ti kó jẹ pátápátá, gbogbo ìnira tẹ́ fi ń kan àwọn ọmọ Yorùbá, àwọn alálẹ̀ ilẹ̀ yìí máa béèrè lọ́wọ́ yín. Mo pé gbogbo onímọ̀lẹ̀ dìde sọ̀rọ̀ yìí. Mo pe gbogbo ẹlẹ́yẹ dìde sọ̀rọ̀ yìí. Mo pe gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ bí mi, ẹ̀yin lẹ tẹ̀ mí, ẹ̀yin lẹ dá mi lóṣù, ẹ̀yin lẹ là mí lójú. Mo pe gbogbo ẹ̀yin alágbára tí ń bẹ nílẹ̀ kẹ́ dìde sọ̀rọ̀ yìí. Gbogbo ẹnikẹ́ni bá ti ń ṣàtakò fúnlẹ̀ Yorùbá, kí lẹ máa gbé wọn mì. Òpònú tẹ́ pé wá yẹn, màá sọ fún ẹ̀wà Arẹ́gbẹ́ṣọlá, tálágànná tó bá máa tálágànná bá ní igba owó, àìsàn ló fi ń wò wò. Ìwà Arẹ́gbẹ́ṣọlá, ó ti pè wá lópònú lẹ́ni. Ṣé wá rí ìran òpònú tẹ́ pa àwọn ọmọ Yorùbá yẹn? Ọkọ̀ parada, ó padà sórí ìwọ Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá. Gbogbo nǹkan tó bá mí nínú ayé látòrí yín débi tó máa dé, wọ́n ti dìran òpònú látẹ̀ní lọ. Wọn ò ní gbọ́n, wọn á máa wò wọ́n sàn ni, kò sì ní sàn, kò wá nípa yín, kò ní fi yín sílẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọ tó bá ní ìyá òun ò ní sùn, òun gan kò ní tójú borun. Ṣé rántí gbà tí TB Joshua tó jáde, tó sọ̀rọ̀ bí olórí burúkú? Àwọn àgbààgbà alálẹ̀ ilẹ̀ yìí sọ pé kàndín nínú yọ, ó padà kàndín nínú yọ ni. Ìwọ Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, ìwọ náà jáde láti jẹ́ alátakò fún Yorùbá. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. But àwọn alálẹ̀ ilẹ̀ yìí, àwọn tó ní agbára lọ́wọ́, àwọn tó níbi tẹ́ ẹ ti ń gbà tẹ́ ẹ fi ń ṣe ohun, torí mo gbọ́ ẹ máa ń pòórá ni. Tó bá ti ṣẹlẹ̀, ẹ disappear, ṣòkòtò yín ò dẹ̀ balẹ̀, àfa àlẹ́ pera yín. Now, máa sọ fún yín pé omi ti tán lẹ́yìn ẹja yín o. Bẹ́ẹ̀ ni bàbá Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, kí gbogbo àwọn alágbára yín sọ pé kẹ́ ẹ fọkàn balẹ̀, kò séwu, irọ́ náà pa ọ́. Tó bá ṣe ń gbé fún yín báyìí báyìí ló ń domi mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tá bá ṣe ń gbé fún yín báyìí ló ń domi mọ́ yín lọ́wọ́. Ọlọ́run àwọlá àwọn ẹ̀jẹ̀ tó ti sùn nílẹ̀ Yorùbá tí gbogbo yín dẹ̀ dákẹ́, tẹ́ keep short, tẹ́ ṣe bí ẹni tí ó mọ̀. Ah, àwọn alálẹ̀ ilẹ̀ yẹn á bí yín léèrè, wọ́n á bí àwọn ọmọ yín léèrè. Ìkàlẹ̀ yín people yìí, ọ̀dájú abiyamọ lẹ́yìn people yìí o. Ẹ́ so àwọn èèyàn lè máa kú lórí ilẹ̀ wa, ẹ̀ ń pa àwọn ọmọ wa, torí pé mo ti mọ ẹ̀ ń gbá processing fáwọn ọmọ yín ni. Èmi ti mọ̀ yín dáadáa, understand? Mo ti mọ̀ yín dáadáa, mo mọ strategies ẹ̀yin olóṣèlú. Gbogbo àwọn tó kàn pariwo ẹ, ẹ̀yin ìjọba, ẹ̀ sọ̀rọ̀ báyìí o, ẹ̀yin ìjọba, ẹ̀ sọ̀rọ̀ báyìí. I don't even expect any government to talk anything because I know that all these government, they are all animal governments. Ẹranko lẹ́ ń ṣe òṣèlú lé lórí. Kẹsà ti kọ́ wúsákò, kẹ́ ti pé wúsákò. Ǹjẹ́ ọkàn ìwọ Arẹ́gbẹ́ṣọlá gan balẹ̀ bí? Ǹjẹ́ o lè lọ ilé tó ti jáde ní local government ẹ kó lọ sùn bẹ̀ fún 7 days? Ọmọ àlè ní gbogbo ẹnu mo fi sọ. Anybody that go against Yorùbá nation is a bastard. Ọmọ àlè ti pọ̀. Ah, ẹ̀yin ìyá wa ayé jọ̀hún, ṣèṣe pé ẹ ti gbọ́ ọmọ àlè fọmọ ọkọ báyìí? Torí pé ó ti ń fojú hàn ní gbangba, fojú hàn ní gbangba báyìí. Ọmọ ọkọ ti farahàn, ọmọ àlè ti ń farahàn. Mo sọ náà, mo nílẹ̀ Yorùbá ò ní gbàbọ̀dì. Ó ṣeé ṣe kó jẹ́ pé ilẹ̀ Yorùbá gangan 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 ló ń ṣiṣẹ́ láti reduce ẹ̀yin ọmọ àlè, láti fojú ẹ̀yin ọmọ àlè hàn ní gbangba. Ọlọ́run ọba, ọba alágbára, ọba tó ń gbénu wúndí aṣọlá, ó ti ń jẹ́ ká mọ̀ pé gbogbo ẹ̀yin táwọn wò bí olórí ìkànnì yóò a gbọ́dọ̀ gbọ́kànlé yín, torí pé ẹ̀yin la gbọ́kànlé tẹ́lẹ̀. Ẹ ti wash brain wa, a ti believe pé ẹ̀yin lẹ lè ṣe. Òun lẹ́ ká máa ṣe fita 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 fún yín. Àṣẹ ìkà ni yín, àṣẹ ọ̀dàlẹ̀ ni yín, àṣẹ apààyàn ni yín. Ah, a lè sì ṣìírí àwọn ọmọ Yorùbá kan bíi tiyín tó tún ṣe ń support yín pé ah, wà Nàìjíríà ò ní lọ o. Nàìjíríà is Hausa language. Biafra máa lọ lọ́tọ̀ lágbára Ọlọ́run. Odùduwà Yorùbá máa lọ lọ́tọ̀ lágbára, torí pé owó tẹ́ fẹ́ máa kó jẹ, owó tẹ́ fẹ́ máa kó jẹ. Now, mo mọ̀ pé ti plan bí 2023 ṣe fẹ́ jẹ́. Òun lẹ ṣe lọ yáwó lọ́tún pé máa ṣe campaign. Tẹ́ bá ti ṣe campaign tán, tẹ́ bá ti wọlé báyìí, òun agbára dọ́wọ́ yín, ẹ̀bẹ̀ sìn kágbádá ìyàsọ́run, agbádá orí burúkú kò ní tẹ̀ yín lọ́wọ́. Ọlọ́run kò ní selection 2023, ó dá mi lójú ni. Ẹ̀yin tẹ́ bá ń bẹ̀rù, ẹ lọ fọkàn balẹ̀, wọn ò lè pa gbogbo wa tán. We don't care. Ibi tán bá gbẹ̀mí ọlọ́ta wa kù, àwọn ìran kan máa tún dìde. Ó ṣeé ṣe káwọn ìran yẹn tún lágbára jù wá lọ. Ọ́ kọ́lọ̀ má fún wọn ṣe láti pa wá. Bákan méjì ni àwa tá a jáde ní gbangba yìí, àwa náà ti decide tẹ́lẹ̀ pé ókè, bó bá ṣe wù kó jẹ́ bọ̀, àwa máa ja ogun fún àwọn ìran wa, torí pé kí ni kí àwọn ìran wa má padà wá bá òṣì ńlẹ̀. Bọ̀ ṣe láwọn politician olórí burúkú rádaràda ẹ̀, mi ti ẹ̀ fọkàn, mi ti ẹ̀ ro kan rẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá rárá. Mi ti ẹ̀ ro kan ìsọkúsọ sí bàbá wa Arẹ́gbẹ́ṣọlá, torí bàbá wa ni mo pọ́n Arẹ́gbẹ́ṣọlá lé gan o, láì mọ̀ pé ní àbùkù ní ẹni ẹ̀sìn, ẹni ìyá ní Arẹ́gbẹ́ṣọlá yé. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí làwọn ọmọ yín ṣe máa rí lágbára Ọlọ́run. Ìran tẹ́ ẹ pè wá ní ìran òpònú yẹn náà làwọn ọmọ yín máa jẹ́ títí láéláé. Gbogbo mádàrí kan tí ìbáwù kí wà Arẹ́gbẹ́ṣọlá ní, gbogbo agbára ẹ̀ ti wọdò lé nítorí pé ilẹ̀ Yorùbá ló ti gbà á. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ò dẹ̀ ń bínú sí ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wà Arẹ́gbẹ́ṣọlá, èṣìdálẹ̀ ilẹ̀ Yorùbá ò ní jẹ́ kẹ́ ṣe sórí, èṣìdálẹ̀ ilẹ̀ Yorùbá ò ní jẹ́ kẹ́ lẹ́yìn rẹ̀ lágbára Èdùmàrè. Àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe pé kó dáa làwọn ọmọ Yorùbá ń jà fún, tẹ́yìn olórí burúkú ìwà ń ṣe àtakò fún wa. Àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe ọjọ́ ọ̀la wa kó lè dáa là ń jà fún, tẹ́yìn olórí burúkú fi ṣe àtakò wa, lè pè wa kò ní mọ́ yín lágbára Ọlọ́run. Ikú ẹ̀sìn ní gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá máa kú lágbára Ọlọ́run. Ikú wéréwéré báyìí ló ń pajá, ikú ìyà ló ń péjù. Ìran ìgbín kì í rìn ìnà kó rìn ìnà kó lórí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń dìtẹ̀ ilẹ̀ Yorùbá, mo pálàṣẹ ni, mi ò dá lábàá. Ó yá, kẹbẹ̀ sí ní lọ kúkú gbóná, kẹbẹ̀ sí ní kúkú ẹ̀sìn, kógun bẹ̀rẹ̀ sí ní fẹ̀jẹ̀ yín wẹ̀, kẹ́ máa sùn, kẹ́ má jí mọ́. A máa gbọ́ rest in peace yín ní lágbára Ọlọ́run. Ẹ ní ṣàmọ́dún, ẹ ní kádún, bẹ́ẹ̀ sì ni ẹ ní káóṣù. Àdàbí tó bá ti jẹ́ pé orí wa ẹlẹ́dàá wa ẹ fìyà jẹ ẹnu kan lókù. Àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe pé ẹni wa lára là ń sọ̀rọ̀ lókù. Àdàbí tó bá ti jẹ́ pé ilẹ̀ Yorùbá sun ọ̀nù kan lókù. Àdàbí tó bá ti jẹ́ pé ó dáa fáwọn.
Ọmọ Yorùbá lókù, àdàbí tó bá ti jẹ́ pé ẹ̀ tàjẹ̀ wá sílẹ̀ nìkan lókù, àdàbí tó bá ti jẹ́ pé ara ò ní wá ń parọ́ nìkan lókù. Gbogbo nǹkan kí nǹkan tẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá tẹ́ fi ń dààmú wa, orí wa ẹlẹ́dàá wa o, ó ti kọ́ lé ní o wá lọ gbé bí báyìí ni. Ah, ẹ̀yin kí ní burúkú, ẹ burú léèyàn ṣá. Ẹ̀yin kí ní burúkú, ẹ dájú ṣá. Ẹ kí ẹ láti pa ọmọ ẹnì kejì, ẹ kí ẹ láti jáde pọ́síta láti sọ̀rọ̀ kọ́rọ̀ ní gbangba. Ẹ mà láyà o. Ta ló gúnyán fún yín tó sọ pé tọbẹ̀ òṣòro? Ṣé wá rí ẹni tó sọ fún yín pé tọbẹ̀ òṣòro, ó fẹ́ kẹ́ lọ gbọbẹ̀ lọ́rùn ni o? Bẹ́ẹ̀ níbi tẹ́sí máa gbọbẹ̀ láti dárúkọ yẹn. Olórí burúkú ni yín àbí? Ẹ máa ṣẹ̀sìn kẹ́yìn ayé yín, ẹ̀yin kíní rádaràda ẹ̀. Gbogbo ayé wa ń bẹ̀rù. Gbogbo ayé Arẹ́gbẹ́ṣọlá, ẹ Arẹ́gbẹ́ṣọlá, torí pé ti disappear, ti ṣe miracle lójú wọn nígbà kan. Wo Arẹ́gbẹ́ṣọlá, wọlé agbára ẹ lọ, wọlé agbára ẹ lọ, kó lọ sà bó ṣe ń sà. Gbogbo nǹkan tí ìbáwù kò sà, ó dàlẹ́ ẹ lórí. Àrígiṣẹ́gi ni. Báyìí fẹ́ bá fẹ́ afẹ́ lọ wájú, afẹ́ lẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni ṣẹwárí afẹ́fẹ́ wa, afẹ́fẹ́ kì í fẹ́ kó rójú tu ara rẹ̀. Sórí ìwà Arẹ́gbẹ́ṣọlá, oògùn ló ń ṣe. Gbogbo agbára tó ní tó gbà nílẹ̀ Yorùbá kò tún jẹ́ fún ẹ mọ́. Ilẹ̀ Yorùbá ìgan wọn pé yóò máa ní lára, máa bínú sí yín. Ìka ní ẹ pààyàn tó gèètì, ẹ̀yin APC náà ni. Ẹ ti bọ́dà wa, ẹ̀yin APC náà ni. Epo wa tó wọ́n, ẹ̀yin APC náà ni. Ẹ wá ń kó Haúsá wá bí, ẹ̀ ń welcome wọn. Kò tiẹ̀ wá sí training mọ́ báyìí fún Nigeria military. Táwọn militant yẹn bá ti dé bá wọn, kó uniform sí wọn lọ́rùn straight ni. Ó yá, ẹ máa pa wọ́n lọ. Ẹ ti kó málà Haúsá, àṣẹ ìran Haúsá nìran ẹ̀yin ọmọ àlè tá àti ẹ̀ mọ̀. Ọmọ Yorùbá la pè yín, torí tẹ́ ẹ bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, ẹ ní máa ṣe gbogbo rádaràda. Ẹ ń jáde síta, ẹ ń pè àwọn ọmọ Yorùbá lópònú. Arẹ́gbẹ́ṣọlá yé, abẹ́ ti mú kónkén kẹ́ tó bẹ̀rẹ̀ sí, kẹ́ tó jáde, kẹ́ tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ṣẹ́ ti mú gbó ni? Ẹ jáde sí gbangba àta ìwà Arẹ́gbẹ́ṣọlá, ẹ jáde sí gbangba àta ẹ láyà láyà láti pe àwa ọmọ tá à ń fẹ́ òmìnira, tá a fẹ́ bọ́ lọ́wọ́ omi ìnira, tá a fẹ́ bọ́ lọ́wọ́ omi wàhálà, ẹ ń pè wá lópònú. Ìran yín ti dìran òpònú àṣẹ́gun. Ọ̀dàlẹ̀ màlẹ́yìn ọmọ yàn o, ọ̀dàlẹ̀ yín màlẹ́yìn ìka o. So gbogbo báwa ọmọ Yorùbá ṣe ń bá ṣe ń gbọ́, àwọn ọlọ́pàá ṣe ń tẹ́tí wa, tí ìlú ní wá lára, gbogbo yín mọ̀ ń pa ẹ̀. Ẹ dákẹ́. Àtẹ̀yìn ọba wèrè, ẹ̀yìn ọba rádaràda kan, ẹ dákẹ́ kí ìyà máa jẹ wá. Ẹ ti wá rí sí pé ìgbà tẹ̀yìn ọba ti rí pé omi ti ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, lẹ tètè yá jáde, lẹ tètè ń sọ̀rọ̀. Ẹ wá ń give warning fún bàbá wa Sunday Igboho. Ẹ̀yin kẹ̀ ẹ̀ẹ́n, ó dà, ẹ̀kọ́ ti ń fojú múmu wọn. Àti kọ́kọ́ dá èèyàn ọmọ àlè mọ̀ báyìí ná. Àti kọ́kọ́ kò sígbà tọmọ Yorùbá ò ní kọjú ìjà síra wọn. Kò sí ìgbà tí ọmọ Yorùbá, torí tá a bá fẹ́ mórí bọ́ nínú ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ kọ́kọ́ kọjú àwọn ọmọ Yorùbá kan ná. Torí pé kíni tí wọ́n ní tí kinní kan ò bá tán lè kan náà ni, tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò tán lè kan náà. Tẹ́ bá sọ pé ilé gbogbo Fúlàní ayé yìí, àwọn ọmọ Yorùbá kan wà tán sì máa gbàbọ̀dé fún yín. Ìyẹn àwọn irú àwọn yẹn lè máa bá málà nínú ilé wọn tán fún ní ṣọ́ọ̀bù ládùúgbò bá ṣe ń pariwo yìí. Ilé wọn dẹ̀ ní tíjà bá bẹ̀rẹ̀ sunsun ni, dídáná sun ní ilé. Tẹ́ bá ti rí pé málà gba ṣọ́ọ̀bù ẹ̀, málà yẹn ò kúrò bẹ́ẹ̀, dáná sun lé yẹn. Ẹ má worry, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀. Ìgbà yẹn ni wọ́n tó rò pé ó fi nǹkan àṣírí pamọ́, ìgbà yẹn ló mọ̀ pé gbogbo ayé máa ráṣìírí ẹ̀. Ṣé tí wàá ráwọn ọmọ Yorùbá kan náà, torí àwọn ọmọ Yorùbá kan náà tún ṣe mú àwọn málà kan lọ́rẹ̀ẹ́. Ẹ ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi lélẹ́yìí, ọ̀rẹ́ ẹ̀ kọ́, ọ̀dẹ̀ ọ̀rẹ́ ẹ̀ kọ́, ọ̀rẹ́ kẹ̀. Wọ́n pa yín lẹ́yìn, wọ́n wá ti rí pé ẹ̀yin lálágbára tẹ̀lé tákù, wọ́n wá mú yín ṣọ̀rẹ́, wọ́n wá fún yín ní ₦1, ₦2. Ṣé ìyẹn lẹ fẹ́ jẹ́ ilé ayé yín táwọn ọmọ yín fẹ́ fi ṣoríire tí málà fi ń gbalẹ̀ yín lọ? Mo dé Mile 12, málà ló kún bẹ̀. Ó yà mí lẹ́nu. Mo dé àwọn ibì kankan nínú Mòwe, málà ló kún bẹ̀. Tẹ́ bá tún wá rí Ìbàfò, Ìbàfò, tẹ́ bá dé Ìbàfò níwájú bí mi mọ̀ bẹ̀ ní ibi ọjà báyìí, níta gbangba báyìí, kábíyèsí tó wà ń bẹ̀ ti kó, ó ti kólẹ̀ fún málà tán. Tẹ́yìn táwọn ọmọ Yorùbá bá ti wá ń wá kábíyèsí yẹn lọlé, ó máa sá, kò ní dúró lé. Kábíyèsí Ìbàfò ó ti fún àwọn málà ní Ìbàfò tán. Tẹ́ bá dé gbogbo títì yẹn, ẹ máa rí pé àwọn málà ti ń dákàrà sílẹ̀ ńbẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn ọmọ Yorùbá Ìbàfò ẹ̀dẹ̀ ń wòran. Mòwe náà, gbogbo ibi táwọn málà wà yẹn, àwọn málà ti ń donate ọjà Mòwe díẹ̀ díẹ̀. Àwọn kábíyèsí yín tó máa ń gbàbọ̀dé fún yín, tẹ̀yìn ọmọ nílùú ò bá wòran, ọ̀rọ̀ sì wà ń bẹ̀ o. Ẹ jà fúnra yín. Mile 12 yẹn, gbogbo àwọn ọmọ Yorùbá máa parapọ̀ lọ lé àwọn Haúsá yẹn kúrò ń bẹ̀. Wọ́n ti gbalẹ̀ Yorùbá tán. Haúsá ti surround wa, Fúlàní ti surround wa, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀dẹ̀ ń họrun. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀nà dàtà Arẹ́gbẹ́ṣọlá ò ní bọ́ síta máa sọ̀sọ́kùsọ. Gbàtújẹ́ kórìí tí wọn náà ò pé mọ́, gbàtújẹ́ pé àwọn náà ò gbádùn mọ́ rẹ̀ wọn. Àwa ọmọ Yorùbá tá à ń jagun yìí, àrí support. À ń pariwo pariwo pariwo, à ń pariwo lọ́tún lọ́sì. Kí ni ò jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá gbé gbogbo nǹkan tó ní ní dúkìá sílẹ̀ kó yá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbà, ẹ fi jagun ìlájà yìí, torí ká lè mọ rí bọ́ kúrò lóko ẹrú. Oko ẹrú yẹn làwọn olórí burúkú yìí ò fẹ́ ká kúrò ń sìn, torí pé bẹ́ẹ̀ náà ti ń jẹ. Ẹ rí pé ìkàlẹ̀ yàn, ẹ rí pé ìkàlẹ̀ yàn. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run ọba Elédùmarè, ọba adániwáyé tó ń gbénú Gúndí Aṣọlá, àgbàlẹ̀ Oòduà fún wa. A máa jagun àjàyè, ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀, á jagun àjàyè. Gbogbo ẹ̀yin tiwa, ẹ pàdé wa lórí WhatsApp.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.